Ẹ wo ènìyàn, ẹ ò ráyè lóde náà. Ènìyàn, ènìyàn, yẹ ṣọwọ́ rẹ wò ènìyàn. Ọmọ ènìyàn, ẹ ò ráyè lóde náà. Àṣegbè má ṣe gbè mọ́, àṣebàjẹ́ ẹgbẹ́ sòtítọ́ o. Ẹni dalẹ̀ abalẹ̀ lọ o. Ẹ wo ènìyàn, ẹ wo ènìyàn, ẹ ò ráyè lóde náà. Ènìyàn, ènìyàn, yẹ ṣọwọ́ rẹ wò ènìyàn. Ọmọ ènìyàn, ẹ ò ráyè lóde.
Kò sóhun tí ẹ̀dá ṣe tí ẹ̀dá ò ní gbà. Mo kí gbogbo yín níbikíbi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ mi. Ṣẹ́ẹ̀ní sọpọ́ dọwọ́ ọ̀sọ́wọ́ òru wẹ́ẹ̀lì gbóná gbòòrò báyìí láàjọpọ̀ lọ. Bá a bá ti ní àfẹ́lẹ̀ kọ́ pẹ́ ju èsìn kéèsìn ní màá ń bá ní bẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń béèrè lọ́wọ́ mi àyìn pé kí ló ṣẹlẹ̀ sí Bàbá Ìjẹ̀ṣà. Bá a ṣe rínu, bá a ṣe gbọ́nu, bó ṣe ṣẹlẹ̀ nìyẹn.
Awẹ̀yìn wo kéènìyàn tó dìde o, araba.
Òní Ọjọ́bọ̀, ọjọ́ 14 oṣù keje nínú ọdún 2022, òun náà ni wọ́n fi ìgbẹ́jọ́ Bàbá Ìjẹ̀ṣà sí, but unfortunately ìgbẹ́jọ́ ọ̀hún ò lọ ní fífọ́ Bàbá Ìjẹ̀ṣà. Wọ́n dá Bàbá Ìjẹ̀ṣà lẹ́jọ́ ẹ̀wọ̀n. Wọ́n ní kó lọ faṣọ péńpé roko ọba fódìdí ọdún 16. Ṣé ìráyé lóde abẹ́ òráyé lóde náà làwọn èèyàn kan bá gbà lò wọ́n torí ẹ̀ wọ́n ń jó. Wàhálà ń tẹ́ tún fàájà ò sí. Mo nígbàgbọ́ wípé gbogbo wa la ń fi ọkàn bá ìṣẹ̀lẹ̀ yẹn bọ̀ lọ́dún 2021, níbi tí Princess, comedian obìnrin nì, adẹ́rìn-pòṣónú nì, Princess, tí ó ti fi ẹ̀sùn kan Bàbá Ìjẹ̀ṣà wípé ó ṣeré kéré tòtò mẹ́lẹ́tò pẹ̀lú ọmọ ọdún 7 tó ti di ọmọ ọdún 14 nígbà yẹn, tí wọ́n fi ní wọ́n set CCTV camera sínú ilé. Wọ́n fi Bàbá Ìjẹ̀ṣà nínú ilé, wọ́n lọ fẹ́ bá ọmọ yẹn ní nǹkan papọ̀ again. Mo rò wípé tẹ bá rántí dáadáa, ọ̀pọ̀lọpọ̀ nínú wa ló ń pé kò lè rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀, báwo ló ṣe máa rí bẹ́ẹ̀? Set up ní jàre, drama ni wọ́n ń ṣe jàre, eré orí ìtàgé ní jàre, comedy ní jàre, báwo ló ṣe máa rí bẹ́ẹ̀? But a pè é lówè, ó ní nǹkan mìíràn nínú. Látìgbà náà ni Bàbá Ìjẹ̀ṣà ti kò sí lọ́dún tó kọjá lọ. Eré ni, àwàdà ni. Wọ́n kọ́kọ́ remand ẹ̀, láti bẹ̀ ni wọ́n ti ń gbé wá sílé ẹjọ́ kó tó di pé wọ́n padà gba béèlì Bàbá Ìjẹ̀ṣà. Lọ́kàn wa, nígbàgbọ́ wa, ọ̀rọ̀ yìí máa rodò lọ́mú mi, yóò di àfìsẹ́yìn tẹ́gun aláré fi sọ. Ṣùgbọ́n kádàrá kọ̀, Bàbá Ìjẹ̀ṣà ti wà nílé. Well, anybody ló lè deny ẹ̀. Èmi Àkàndá ọ̀rọ̀ Awíkonko ò lè deny ẹ̀. Bàbá Ìjẹ̀ṣà is my brother and blood is always thicker than water. Kò síbi tá a fẹ́ ti sí, kò síbi tá a fẹ́ tira wá sí. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, gbogbo wa la kún fàdúrà fún Bàbá Ìjẹ̀ṣà. Yorùbá ní ohun tó bá ti gbàágùn lójú ẹni, ó yẹ kó wá ń jẹ fún ni.
Ntọ́ bá ti gbaṣẹ́ lọ́wọ́ ẹni, ẹ̀mí ẹni ló fẹ́ gbà. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni Bàbá Ìjẹ̀ṣà ń bá pò ó lábẹ́lẹ̀ tẹ́nìkankan mọ̀ ní gbogbo ìgbà tó fi ń ṣẹjọ́ yẹn. Gbogbo ohun tó ní lọ́tán, owó tán kẹlẹ̀, ntọ́ yẹ ní títà fífàtà. Kò rọrùn fún wa láti wá sórí afẹ́fẹ́ máa wá tọrọ owó wípé ẹ ràn Bàbá Ìjẹ̀ṣà lọ́wọ́. Possibility ń bẹ kára àwọn èèyàn tí ọmọ rẹ́rìn ní kọ̀rọ̀ pọ́lọ́ ń mú wẹ́ẹ́l ó ku gbogbo wa ọkọ̀ lọ́hùn. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ n tó gbé Bàbá Ìjẹ̀ṣà dẹ́wọ̀n, bó tiẹ̀ jẹ́ pé nínú ìdájọ́ adájọ́ ẹ̀wọ̀n ọdún 16 ni wọ́n fún un, ṣùgbọ́n 5 ló dàbí ẹni pé wọ́n ló máa lò. Tí n bá láǹfààní àti ka judgement yẹn, máa kà á. Now, n tó hàn tó dájú òun ni pé Bàbá Ìjẹ̀ṣà ṣe Princess. Oríṣiríṣi ọ̀nà la fi fìdí ẹ̀ múlẹ̀. Wọ́n ń date ara wọn ni, wọn ò date ara wọn ni, ìfẹ́ ò lọ́mọ ni ló fi di set up. Ṣùgbọ́n tó hàn tó dájú ni pé Princess ló invite Bàbá Ìjẹ̀ṣà sílé ẹ̀. Ẹ̀sùn tí wọ́n kọ́kọ́ fi kàn án ni pé nígbà tọmọdébìnrin yẹn wà ní 7 years, Princess ní ló ti fipá bá ọmọ yẹn lò. Later, ó ní kì í ṣe pé ó fipá bá lò gan sánsan, ó ti kọ́kọ́rọ́ mọ́tò bọ́ lójú ara ni, ọmọ 7 years. Bàbá Ìjẹ̀ṣà sọ side of the story tiẹ̀ fún many people. Fẹ́mi Àkàndọ̀rọ̀ Awíkóńkó, bọ̀dá, ṣé bẹ́ẹ̀ ló ṣe jẹ́? Ó ní Princess sọ pé ọ̀rẹ́ òun lọ́jọ́ yẹn ṣó ti jẹun, ó wá ní kó ń bá òun ra èso bọ̀. Òun wá bá ara èso, òun pé kó wá sílẹ̀kùn, òun wọnú ilé, ta ni yóò bá ọ gbé èso tí mo bọ́ rà nínú mọ́tò? Ọmọ yẹn tẹ̀lé lọ sísàlẹ̀, ọmọ 7 years, látòrí òkè sọ̀kalẹ̀ sísàlẹ̀ dédé mọ́tò. Kò ń ṣe lálẹ́ o, kò ń ṣe lóru o, ilẹ̀ ò tí ì ṣú o. Béèrè tí ọ̀pọ̀lọpọ̀ nínú wa ń béèrè nígbà yẹn òun náà ni wípé ṣé lójú ọ̀nà lẹ́nu stẹ́ẹ̀pù látòkè sísàlẹ̀ ni Bàbá Ìjẹ̀ṣà ti kí kọ́kọ́rọ́ bọ ọmọ yìí lójú ara, tàbí nísàlẹ̀ nínú mọ́tò? Sọmọ yẹn wọlé sínú mọ́tò? Ó ní rárá, ìdí mọ́tò náà ló ti padà. Now, oríṣiríṣi nǹkan la sọ nípa ẹ̀ tí mi ò fẹ́ máa repeat mọ́, pé Princess ń fẹ́ fẹ́ Bàbá Ìjẹ̀ṣà. Oríṣiríṣi nǹkan la sọ, bó ṣe mú lọ sọ́dọ̀ mọ̀mẹ́ ẹ̀, tí mọ̀mẹ́ ẹ̀ ní kọ́ mọ bó ń tọ́jú ẹ̀. Now, eléyìí tó hàn tó dájú òun náà ni pé àjọwò sinimá ọ̀hún, sinimá ọ̀fẹ́ ni eléyìí tí CCTV kámẹ́rà yẹn, níbi tí Bàbá Ìjẹ̀ṣà ti wà nínú ilé pẹ̀lú ọmọ yẹn, tí Princess àtàwọn èèyàn kan ti jáde síta. Gbogbo wa la wò ó. Ìyẹn jẹ́ kó máa ṣe wá ní kàyéfì pé tí kì í bá ṣogun ìdílé, bí kì í bá ṣẹ̀fún, tí kì í ṣèdì, tí kì í ṣàgbèlò, tí kì í ṣàṣàṣì, kò yẹ kọjá immediately tí Princess tilẹ̀kùn, òun náà ni Bàbá Ìjẹ̀ṣà àtọmọ yẹn ọjọ́ mọ́ wọ́ra wọn mọ́ra. Àjọwò fídíò yẹn tòótọ́, Bàbá Ìjẹ̀ṣà kì í ká ọmọ yẹn sẹ́nu ọ̀nla lóòótọ́. Ibi téèyàn ò sí, Ọlọ́run ọba wa ń bẹ̀. Ọmọ yẹn súnmọ́ Bàbá Ìjẹ̀ṣà pẹ́kípẹ́kí, ńlọ́bà Bàbá Ìjẹ̀ṣà bọ́ bàtà ẹsẹ̀ rẹ̀ méjèèjì, wọ́n dì mọ́ra wọn, wọ́n fọwọ́ jẹra wọn lára. Ntọ́hàn tí gbogbo wa jọ rí ni. Later, ọmọ yẹn dìde bọ́yọ̀ wọ kitchen, Ìjẹ̀ṣà dìde. Later ńlá rí àwọn princess àtàwọn èèyàn kan tí wọ́n wọlé, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní lu Bàbá Ìjẹ̀ṣà. Fídíò tá a kọ́kọ́ rí ni ibi tó ti ń bẹ̀bẹ̀. Oríṣiríṣi ọ̀rọ̀ ló jẹ jáde lẹ́yìn ẹ̀ tí mi ò fẹ́ ká mọ́ repeat padà mọ́. Látìgbà náà, Bàbá Ìjẹ̀ṣà ti kò sí. Princess mìíní ẹ̀ wípé òun máa ràn lẹ́wọ̀n. N tó sọ láti ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ nìyẹn, òun máa make sure pé wọ́n ràn lẹ́wọ̀n. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn jáde, ẹ̀wọ̀n gbére ló yẹ kí wọ́n rán, àwọn kan ló yẹ kí wọ́n dájọ́ ọkú fún ni. Lára wọn ni Ìyábọ̀ Òjó wà. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn lọ́gbàá kan rí láì fi ọ̀rọ̀ sírò ara wọn. Lóòótọ́, ẹjọ́ kì í jẹ́ tẹni ká mọ̀mọ́ dídá ẹ̀. Ayé tẹ̀gbọ́n-tàbúrò ọ̀tọ̀, ayé òótọ́ ọ̀rọ̀ ọ̀tọ̀. A lè blame adájọ́ tó dájọ́, a lè blame prosecutor. Ntẹ́ èèyàn bá rò nílé ẹjọ́ ládájọ́ fẹ́ ṣiṣẹ́ lé lórí. Justice Olúwatóyìn Táíwò, wọ́n fààyè sílẹ̀ fún igun kan ní igun kejì láti mú ẹlẹ́rìí wá. Ẹlẹ́rìí wo ni Bàbá Ìjẹ̀ṣà fẹ́ filẹ̀? Ta ló wà ńbẹ̀ tó lè jẹ́rìí ẹ̀? Ṣebí ní tó bá sọ fún kálukú ni. Ṣùgbọ́n lódì kejì, àwọn ẹlẹ́rìí tí wọ́n takò wọ́n jẹ́ mẹ́fà. Princess, ọmọ ọdún 14, child expert kan, investigating police officer, IPO àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ntí wọ́n bá rò fún IPO l'IPO máa rò lẹ́jọ́ nílé ẹjọ́. Ọ̀pọ̀ nínú àwọn tó kù, wọn ò lẹ́bi, wọn ò lẹ́jọ́. Ṣùgbọ́n princess tó ti ṣèlérí lọ́dún tó kọjá wípé òun máa rán Bàbá Ìjẹ̀ṣà lẹ́wọ̀n gbére, ó achieve aim ẹ̀. Ó ti ń jubilate látàárọ̀ pé Ọlọ́run ò dàbí èèyàn. Anybody ló lè kọ Bàbá Ìjẹ̀ṣà lẹ̀ nírú àkókò yìí. Yomi Fábíyì, ẹni bí ẹni mi ò sẹ́ni, èèyàn mi ò sèèyàn, àní fi wá lárò lásán. Ó dúró láti ìpìlẹ̀, láti ìbẹ̀rẹ̀ títí dàkókò yìí. Wọ́n jọ ń lọ ilé ẹjọ́, wọ́n jọ ń bọ̀ ni. Ó lóun ò lè deny ẹ̀. Kò sí nínú wa tó lè tako àṣẹ ilé ẹjọ́. Ọdún kan lèyìn ó lò lẹ́wọ̀n, ọdún 2 ni, ọdún 3 ni, ààbọ̀ ọdún ni. Bí ṣe yáwó kọ́ ni ṣe yáfà. Kíní yẹn ti affect Bàbá Ìjẹ̀ṣà. Àwa tá a súnmọ́ la lè sọ. Psychologically, physically, spiritually àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bàbá Ìjẹ̀ṣà ò fi gbogbo ara dúró gẹ́gẹ́ bí ọmọkùnrin mọ́ láti gbà. Ẹ má bínú, network yẹn ló ṣe bákan bákan bákan. Nínú ẹ̀sùn mẹ́fà tí wọ́n fi kan Bàbá Ìjẹ̀ṣà, wọ́n ló jẹ̀bi mẹ́rin nínú ẹ̀. Ìkejì, ìkẹta, ìkẹrin, ìkarùn-ún. Ẹ̀sùn kejì, wọ́n fún lẹ́wọ̀n ọdún 3. Ẹ̀sùn kẹta, wọ́n fún lẹ́wọ̀n ọdún 5. Ìkẹrin, ẹ̀wọ̀n ọdún 3. Ìkarùn-ún, ẹ̀wọ̀n ọdún 5. Alámọ́sẹ̀rí ìtọ́pamọ́ Ojú Ọlọ́run ọba mi nìkan ló tó. Àwáyé èkó ò sí, kò sí ẹ̀dá tó mọrú ikú tí yó pa òun, ẹni tí ò tí ì kú ò tí ì màrùn tí yó pa òun. Princess lè jubilate wípé òun rí judgement, ó normal. Kò sẹ́ni tí fẹ́ gbẹ́jọ́ lọ ilé ẹjọ́ tí fẹ́ jẹ̀bi bọ̀. Ẹni tó bá lóye náà ti máa mọ̀ wípé kínní ò lè fẹ́fọ̀ bàbá Ìjẹ̀ṣà. Ṣùgbọ́n ajẹ̀bi ni, ajàre ni, ẹni tó ràn yàn lẹ́wọ̀n sásọpọ̀ jẹ̀bi ni. Ìbéèrè tá a máa béèrè lọ́wọ́ kó wá ni pé bọ́bájọ́mọ tiẹ̀ ni wọ́n ní wọ́n ṣe bẹ́ẹ̀ fún, ṣé yóò dùn mọ́ nínú? Ṣùgbọ́n ṣókùnkùn sí wa, ọjọ́ wa lójú, ṣó lè rí bẹ́ẹ̀? Kọ́kọ́rọ́ ọmọ ọdún 7, kí la fẹ́ fi ṣe, kí la fẹ́ gbà nínú ẹ̀? Gbogbo àwọn yẹn kọ́ ni ilé ẹjọ́ gbàgbọ́. Eléyìí tí ilé ẹjọ́ rí ní ilé ẹjọ́ gbàgbọ́. And again, bàbá Ìjẹ̀ṣà fúnra lára ẹ̀, Láàrin Omiyinka, Ọlárìnwájú Omiyinka, ó confess wípé lóòótọ́ ló ń fi ìka ọmọbìnrin yẹn sẹ́nu ló ń la. Lára ẹ̀sùn tí wọ́n fi kàn ní indecent treatment of a child, child defilement ó jẹ́ méjì, sexual assault ó jẹ́ mẹ́ta, attempted sexual assault by penetration, sexual assault by penetration. Lára àwọn ẹ̀sùn tí wọ́n fi kan bàbá Ìjẹ̀ṣà nìyẹn ní Ìkẹjà Domestic Violence and Sexual Offences Court lónìí ọjọ́ Thursday 14, 2022. Well, ọlágbára díẹ̀. Kí Ọlọ́run nínú àánú ẹ̀ kó má jẹ́ ká rin àrìnfẹsẹ̀ sí. Má fi ìrìn àjò ẹ̀ nílé ẹjọ́ má fi hàn yín. Dídé tó kọ́kọ́ dé àkọ́kọ́, èmi Àkàndá ọ̀rọ̀ Awíkonko lọ́kọ́kọ́ wá bá ṣiṣẹ́. Tá a dẹ̀ wá ń gbàdúrà wípé kọ́lọ̀ ń jẹ́ kí aago yìí kó yí kọjá lórí ẹ̀. Má fi díẹ̀ hàn yín nínú ẹ̀ kí n tó wá sọ ohun tí mo tún fẹ́ sọ.
Akérèkọ́rò. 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 Ìjàngbọ̀n ò ṣe dánìkan fà. Akérèkọ́rò. Ìrẹ́jẹ ò ṣe gbà mọ́ra. Akérèkọ́rò. Ẹ mọ ìjàlè, ẹ mọ ìfẹ́ wọ̀.
I will shoot you. I said wait. Where are you going? Who lost the Hello? Hello, get the money. Hello? Hello? Hello, get the money. Hello, get the money. Hello, get the money. Hello, get the money. Ah, ah, irú eléyìí ò dáa. This is unfair. This is unfair. This is unfair. Hello? Ah, ah, ẹ mi. Ẹjọ́, ẹjọ́, ẹjọ́.
Àlàyé mògì.
Ẹjọ́, ọkú mi ò kí mògì.
Ọ̀rẹ́ gbogbo kí ló ṣe gbòógì ẹwọ́n mi jọ.
Ògìrì gbóná! Ògìrì gbóná! Ògìrì gbóná!
Problem máa yí gbogbo ara mi, kí ló ṣe?
Ayé mi!
Mo tẹ̀ tún ṣàánú wèrè, mo tún fẹ́ ló jẹ.
Ògìrì gbóná! Òsìléwọ̀, òsìléwọ̀, ògìrì gbóná, ògìrì gbóná.
Ẹ gbà mí.
Ẹgbẹ́ ni.
Bàbá àgbàlagbà.
Kí ló dé tó lọ ń pariwo bí ọmọdé? Mo ló fẹ́ sọ ọmọ léṣe fún mi. Ó lọ́mọ láì kìí ṣe pọ́mọ jalè.
Ẹjọ́ sà, kì í ṣe pé ọmọ yẹn, mo kàn ní wọn tí wọ́n bọ̀ tí mo dẹ̀ à ń ṣe stop and search ni mo dẹ̀ rí kíní yẹn dùn kàn ní ọwọ́ ẹ̀, kò tiẹ̀ bó labádẹ́tù ló bá di igbó. Mo ní hà, ọmọ dáadáa bí eléyìí kí o máa gbé ọ̀rọ̀ igbó kiri. Ó dẹ̀ tán o, ǹjẹ́ kí ó dẹ̀ bá wa dé sẹ́sẹ̀ bó ṣe gbé ńlẹ̀ nìyẹn. N bá dẹ̀ ní kí n lé kí n ṣàkàrà ẹ̀ díẹ̀, mi ò ṣe jù yẹn lọ́hùn. Bí mo ṣe débí kò yé mi, géètì kan déédéé tì mọ́ mi ni omi ò fọwọ́ mi kàn ó.
Ó ga gan.
Kò nẹ́.
Irọ́ ni o, wọ́n fẹ́ lágò mọ́ mi lórí, wọ́n fẹ́ pa mí gan ni.
Ẹ wò ó fẹ́ẹ́
Ó fẹ́ làgò mọ́ ọmọ mi lórí.
Irọ́ ni o, irọ́ ni o. Jẹ́rìí òkú kan lágò kan mọ́ mi lórí, bá ti kú. Ó padà sílé at last.
Ìyẹn náà dà. Ọ̀gbẹ́ni, má bínú, kí lorúkọ ẹ o?
Èmi ni wọ́n ń pè ní Inspector Ògúnbúra. Mo gúdù nínú iṣẹ́ ọlọ́pàá, mo dẹ̀ máa ń ṣiṣẹ́ ìjọba dáadáa.
Wàá dẹ̀ fògùn ẹ̀ búra dáadáa náà lẹ́nu. Ó mọ̀ pé ó ṣí léwọ̀. Ilé akérèkọ́rò ló wọ̀ yìí o.
Akérèkọ́rò.
Ọkùnrin ló ké sí.
Bàbá àgbàlagbà.
Èèyàn ò kí ń wọlé mi kó jáde bẹ́ẹ̀ láyọ̀.
Ẹ jọ̀ọ́ sà, ẹ̀yin ní Akérèkọ́rò?
Ó ṣe gbọ́ rí.
Ẹ wò.
Ó ti gbọ́ orúkọ mi rí. Kárí.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n ṣàlàyé kankan fún yín.
Pé kí ni?
Ṣe rí ọmọ yìí tó wà lẹ́yìn yìí, mo fi Ògún búra, kì í sòun ni mo fẹ́ lé. Ibo kan tẹ̀lé àti ń wáyẹn ti pẹ́ torí ó ti já aago lọ́wọ́ ẹnìkan rí. Òun gan ọlọ́kọ̀ mi fẹ́ lé. Sísá tó ń sá lọ ẹ̀yìn ni mò ń wò. Mi ò jẹ́ lé ọmọ yín láé tí Jésù máa fi dé. Ẹ tú mi sílẹ̀ torí ẹnu iṣẹ́ ni mo wà. Ẹ jọ̀ọ́.
Eléyìí tó léwà yìí náà dà tó gẹ̀ẹ́tì ẹ̀.
Nílé lóko lẹ́yìn odi, àjíǹde ara ó máa jẹ́, a ò ní fàìsàn ló gbà. Orúkọ tèmi ni Godwem, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ìṣe wa yí pé ìlera yín òun ló jẹ wá lógún, òun ló tún mú wa wá sójú ìwòran yín ní déédéé àsìkò yìí. Mo kí yín o, a ò ní fàìsàn ló gbà o. Gbogbo ẹnikẹ́ni tó ní ìṣòro nínú eegun tàbí nínú iṣan ara wọn, wọ́n lè kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Ọ̀rọ̀ iṣan àti eegun la máa ń sọ ní gbogbo ìgbà, nítorí pé ìṣòro iṣan àti eegun ó jẹ́ ìṣòro tó ṣe gbòógì tó dẹ̀ ń dà wá láàmú. Àwọn ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ mú nǹkan nílẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ilé orí òkè lẹlòmíì ń gbé tẹ́lẹ̀, ó ti padà sísàlẹ̀ nítorí orúnkún ríro, ìbàdí ríro. Ẹlòmíì àtẹlẹsẹ̀ la máa kán, ẹlòmíì tó bá jí láàárọ̀ àti fẹsẹ̀ lélẹ̀ á di ìṣòro, ẹlòmíì gbogbo ara títa, ẹlòmíì ẹsẹ̀ títa, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, gbogbo èyí tó bá lè jẹ́. Ṣé wá rí, ó ṣeé ṣe kó jẹ́ arthritis lẹ́ní, ó ṣeé ṣe kó jẹ́ rheumatoid arthritis or osteoarthritis, èyíkéyìí tẹ́ ẹ̀ bá ní, bó sì jẹ́ gout ni, gbogbo ẹ̀ lágbára Ọlọ́run ká. Ẹlòmíì arthritis ẹ̀, ọmọ ọwọ́ ló ti máa tọ́, ọmọ ọwọ́ ẹ̀ á máa wú tá a máa dùn. Ẹlòmíì á máa sọ fún ẹ pé èjìká ló ń dùn òun, ẹlòmíì ìbàdí, ẹlòmíì orúnkún ẹ̀ á máa wú. Gbogbo èyí tó bá lè jẹ́, iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú, last bus stop yín ni lórí ọ̀rọ̀ arthritis yín yẹn. Bákan náà ni ẹ̀yin ọkùnrin tẹ ní ìṣòro tó jẹ́ kùdìẹ̀kudiẹ tá à ń pè ní prostate enlargement, táwọn Yorùbá ń pè ní ìsétọ̀. Prostate enlargement, àmì méjì ló mú wa. Ẹlòmíì ò ní rí tọ̀tọ̀ rárá, ẹlòmíì tó bá fẹ́ tọ̀ á máa rí ìnira, ṣùgbọ́n ẹlòmíì tó bá ní ìtọ̀ púpọ̀ jù ni á máa tọ̀ léra wọn léra wọn, ó lè tọ̀ lẹ́ẹ̀mẹwàá kílẹ̀ ò tó mọ́. Ẹlòmíì kò tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yá ti máa jábọ́. Ṣùgbọ́n kí wá ṣe prostate enlargement nìkan ló lè fà á kí wọ́n máa tọ̀ púpọ̀, torí prostate enlargement ọkùnrin nìkan ló ń ṣe, ṣùgbọ́n ìṣòro ìtọ̀ púpọ̀ ó lè ṣe obìnrin náà. Obìnrin tó bá ní bladder infection àbí weakness of bladder, òun náà lè máa tọ̀ púpọ̀ jù. Ẹlòmíì á ní infection tó ti pẹ́, ó lè jẹ́ kó máa tọ̀ púpọ̀ jù. Ẹlòmíì dẹ̀rẹ̀, diabetes insipidus tó ń pè ní àtọ̀gbẹ ló fà á tó fi ń tọ̀ púpọ̀ jù. So tẹ́ bá ti ń rí irú àwọn àmì yìí, gbogbo yín náà lẹ lè kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn ìṣòro tó ń affect àwọn ọkùnrin wa tí ò ní lè jẹ́ kó ṣojúṣe wọn nínú ilé, tó máa di kó máa ka newspaper lálẹ́, gbogbo àwọn ìṣòro tó lè fà bíi weak erection, premature ejaculation, jẹ̀dí ni. A ní 3 in 1 kan ní iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú tó jẹ́ pé ó dára fún àwọn ọkùnrin wa tó lè máa lò Tó máa tún àgọ́ ara wọn ṣe, á correct ìṣòro tẹ̀ níyẹn ni, tó yẹ pé ìṣòro yẹn á kú òun bẹ́ẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Bákan náà ni hepatitis tó ń ṣe ooru inú ẹ̀dọ̀, a máa ń mẹ́nubà ń gbogbo gbà. Ìdí tí mo dẹ̀ fi mẹ́nubà ni pé wọ́n ti sọ pé kò gbóògùn, ṣùgbọ́n Ọlọ́run ti fún wa ní ewé àtegbò tó lè bá wa bójútó hepatitis tí ń ṣe ooru inú ẹ̀dọ̀ tẹ̀ níyẹn. Ooru inú ẹ̀dọ̀ ni, ṣùgbọ́n ó lè fà á kí pains wa máa dìde nínú, ó lè lead sí liver problem tá a bá tètè bójútó. Ẹlòmíì dẹ̀rẹ́, ó lè jẹ́ kí ẹyin ojú ẹ̀ máa yellow, ó lè jẹ́ kí ìtọ̀ ẹ̀ máa yellow. Ṣùgbọ́n ẹlòmíì, ẹyin ojú ẹ̀ lè máa yellow, kí ìtọ̀ ẹ̀ máa yellow, kó jẹ́ jaundice lòun ní o. Ẹlòmíì, inú ẹ̀ lè máa ga, kó jẹ́ enlarged liver ló ní o. Torí ìdí èyí, ó máa ń dára ká ṣe àyẹ̀wò. Ẹnikẹ́ni tó bá ti rí kùdìẹ̀kudiẹ, ẹ jẹ́ kí wọ́n ṣe àyẹ̀wò, kí wọ́n mọ̀ kí ló dé, kí nìkan tó ń ṣe àwọn. Ìyẹn ló máa jẹ́ ká mọ irú ọ̀nà tá a máa gbà ràn wọ́n lọ́wọ́. Package ti wà lóríṣiríṣi fún rheumatoid arthritis, fún prostate enlargement, even fún prostate cancer. Tí wọ́n bá ní prostate cancer, ó lè máa tọ̀ kí tọ̀ ẹ̀ kó máa ní ẹ̀jẹ̀ nínú àbí kó máa ní ìrora. Èkéyìí tí ìbàjẹ́, Ọlọ́run Elédùmarè ti fún wa lágbára láti fi òpin sí i. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Nọ́mbà yìí náà ni nọ́mbà WhatsApp mẹ́. Kò sí ibi tí ẹ̀dẹ̀ wà tí oògùn wa ò ní dé. Gbogbo ẹ̀yin náà tẹ̀ tí ń gbalẹ̀ máa jẹ́rìí sí ibikíbi tẹ́ wà, bó jẹ́ US, bó jẹ́ Canada, bó jẹ́ UK, wherever you are, oògùn yìí máa dé ọ̀dọ̀ yín. Ibikíbi tẹ́ ẹ lè wà nílẹ̀ adúláwọ̀ ni, nínú Nàìjíríà ń bí ni, gbogbo ibikíbi tí ẹ wà, bó jẹ́ Èkó ni, Ìbàdàn ni, Àbújá ni, Port Harcourt ni, wherever you are, oògùn wa máa dé ọ̀dọ̀ ẹ pẹ̀lú ògùn Ọlọ́run. Ẹ má ṣe gbàgbé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi tí ń ṣe 08033034777. Òun náà ni WhatsApp number mi. Ẹ má ṣe gbàgbé. Pẹ̀lú ògo Ọlọ́run, last bus stop yín ni Godwin Ìyá Ìjẹ̀bú. Àlàáfíà lójú o.
Awikonko Broadcasting Tutorial. We are citadel of learning. Tó bá fẹ́ kọ́ bá ṣe ń gbóhùn sáfẹ́fẹ́. Production, presentation, technical and marketing. Awikonko Broadcasting Tutorial. Ilé Ifẹ̀, ìpínlẹ̀ Ọ̀ṣun ló wà o.
Oh yes, you cannot afford to be a mediocre.
Tutorial. Ilé Ifẹ̀, ìpínlẹ̀ Ọ̀ṣun ló wà o.
Permanent classroom and studio. Bá a ṣe ń ṣe dé bẹ́ẹ̀ la nílé gbígbé boarding fáwọn tó fẹ́ bẹ́ẹ̀. Bóyá kì í ṣe Ifẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ń gbé. Kò sí yọnu, ìrọ̀rùn ló bá dé o. Àwọn akọ́ṣẹ́mọṣẹ́ olùkọ́ máa kọ́ ẹ bá a ṣe ń lo console, technicality, productions, presentation and marketing. Tó o bá ti wá pegedé lẹ́yìn tó o bá parí, Awikonko Broadcasting Tutorial ló tún máa recommend yẹ fún rédíò tàbí television station tó ń fẹ́ ẹ̀bùn rẹ̀. For you to be outstanding, enroll today at Awikonko Broadcasting Tutorial, Ilé Ifẹ̀, Ọ̀ṣun State, and become a professional in no time.
Ẹ kàn sí i lórí WhatsApp +234 701 428 5276, lórí email awikonkobroadcastingtutorial@gmail.com.
₦10,000 péré ni wàá fi gba fọ́ọ̀mù wọlé. Láàrin oṣù 3 sí 6, ẹ̀bùn yẹn máa hàn dé. Ìwọ náà máa di gbajúgbajà láwùjọ agbóhùnsáfẹ́fẹ́. Gbà bẹ́ẹ̀.
Awikonko Broadcasting Tutorial, Ilé Ifẹ̀, ìpínlẹ̀ Ọ̀ṣun ló wà o.
Ọmọ ènìyàn ẹ̀wù láyé lóde.
Bó bá jẹ́ pé lóòótọ́ ni Bàbá Ìjẹ̀ṣà ṣẹ̀ṣẹ̀ yìí, òun náà ó ti máa rò ó fúnra ẹ̀. Ṣóun ṣe dáa? Kí ló ń rò débẹ̀? Kí ló sùn débẹ̀? Ṣóun ronú àtúbọ̀tán ntí yóò ṣẹlẹ̀ lẹ́yìn ìgbésẹ̀ tó ń gbé? Kò síbi tí ṣe ò sí, kò sẹ́ni tí nǹkan ò lè dé bá. Ẹni ọba ti kú ló nísinmi, ẹni tí kú nísinmi, ẹni tí kú ní. Ohunkóhun tí ẹ̀dá bá ń ṣe, ẹ̀já rántí òní, Ká rántí ọ̀la, because àná la ti pilẹ̀ òní, òní ni yóò pilẹ̀ ọ̀la. Nta bá wá fòní ṣe ńlọ̀lá ó béèrè lọ́wọ́ kálukú wa. Ẹ̀já ṣe dáadáa. Kíní ọ̀hún ṣókùnkùn sẹ́mi, ó ṣókùnkùn sẹ́yìn torí pé a sì ń bẹ̀. Kò sẹ́ni tó lè pé Bàbá Ìjẹ̀ṣà ló jẹ̀bi tàbí Princess ló jẹ̀bi tàbí ọmọ òun ló jẹ̀bi. Oríṣiríṣi ọ̀nà ló yẹ kí wọ́n fi rójútu ọ̀rọ̀. Wọ́n ní kí ìyá tó bí ọmọ yìí gangan, because ọ̀pọ̀lọpọ̀ èèyàn sọ pé ọmọ tẹ́ ẹ pè ní 14 years yìí, ó ti ju 14 years lọ. Wọ́n ní kí màmá ẹ̀ kó sọ real age ẹ̀ tàbí kó mú birth certificate ẹ̀ jáde wá. Wọn ò produce ẹ̀, because ọmọ tí èmi àtẹ̀yìn jọ rí yẹn, lóòótọ́ ọmọ máa ń ní, ọmọ mi máa ń ní rapid growth, ọmọ mi máa ń ní stature tó tóbi, tọ́jú orí ẹ̀ ò dẹ̀ ní pọ̀. Ṣùgbọ́n ọmọ tá a jọ rí yẹn, ó kọjá ọmọ ọdún 14. Láwọn àkókò kan, òun fúnra lára rẹ̀ ló ń gbé súnmọ́ Bàbá Ìjẹ̀ṣà. Bàbá sọ á sọ pé tán bá ní kó o tọwọ́ bọ ná dọ̀sí mi pé wọ́n náà máa tọwọ́ bọ̀. And again, bọ́n bá ń pè èèyàn lólè, kò yẹ kó tó máa gbọ́mọ ẹran jó. Wọ́n lè ń ta akọ́níkà tó gbà ó ní díẹ̀ kà nínú tẹ́lẹ̀ ni. Ohun gbogbo hàn sọ́lọ́hun, ó hàn sí Princess, ó hàn sí Bàbá Ìjẹ̀ṣà. Èyí tó jẹ̀bi nu wọ́n mọ̀ pé ó ń jẹ̀bi. Bó bá wá jẹ́ pé Princess wo pé òun máa fi ọwọ́ lágbá Bàbá Ìjẹ̀ṣà lójú, Ọlọ́run ló lẹ́ni tó dájọ́. Ọlọ́run ọba náà ní máa tún tó ẹjọ́ dáńgbà míì. Bá dájọ́ ayé bá da tí ò dá dáadáa. Ká má gbàgbé ibi tí wọ́n pa ọ́ wà ni wọ́n gbà ọ́ wà. Pátápátá ẹ̀, bí Bàbá Ìjẹ̀ṣà bá sọdún 5 nínú ẹ̀wọ̀n, yóò jáde padà. Bó bá jáde padà, bí ṣe yá wúkọ́ ní ṣe yá fà àti balance ẹ̀, ó tún dọwọ́ oore ọ̀fẹ́ Ọlọ́run. Ṣé ká wá pé bí ṣe tán náà nìyẹn? Ọmọkùnrin lọ́sàn-án ayé ẹ̀ tó ní ẹ̀bùn tí ń lọ jẹ́jẹ́ jẹ́jẹ́. Ṣé lóòótọ́ ni Bàbá Ìjẹ̀ṣà kí kọ́kọ́rọ́ bọmọ yẹn ní nǹkan? Now, attempted sexual assault, attempted sexual assault by penetration, kò tí ì penetrate, àti sexual assault by penetration. Now, tí Bàbá Ìjẹ̀ṣà bá ní nǹkan pọ̀ pẹ̀lú ọmọ yẹn, ibo ló ti ní? Tọdún 7 sẹ́yìn kíṣẹ̀lẹ̀ yìí tó wáyé ni Princess ń sọ̀rọ̀ nípa ẹ̀. Ìbéèrè ọ̀pọ̀ èèyàn nígbà yẹn ni pé ṣé Princess ò sí láyé tọmọ ọdún 7 fi pé ọdún 14? Oríṣiríṣi àwọn nǹkan ni Princess sọ́ngbà yẹn, àsìn bí ẹni pé ó ní ọmọ yẹn ò fọkàn sí nǹkan tó ń ṣe nílé ìwé mọ́. Àwọn olùkọ́ ẹ̀ wá ń wo pé kí ló ń sọ ọmọ yìí, ó jáfáfá tẹ́lẹ̀, kò jáfáfá mọ́. Oríṣiríṣi àhesọ̀rọ̀ lápadà gbọ́ lẹ́yìn ẹ̀ pé Madam Princess ó ti fọlọ́pàá mú ẹnìkan rí, bóyá tó ń bá wọn ṣiṣẹ́ ńlé, pé ẹni yẹn ti bá ọmọ yẹn ṣe tótó mẹ́lẹ́tò dáadáa débi pé ó fún lóyún, débi pé wọ́n bá a ṣẹ́yún. Ìta gbọ́ èyí ò wọ́ jẹ́ ń bẹ̀. Ilé ẹjọ́ rán Bàbá Ìjẹ̀ṣà lẹ́wọ̀n. Òní ni final, àbí àná ọjọ́ 14 ni final judgement tó rà ti kọjá aago 12 báyìí. Ẹ já wo ìrìn àjò wọn nílé ẹjọ́.
Don't Wọ́n ti ń gbé. Go, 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 máa lọ, máa lọ, máa lọ, máa lọ, máa lọ, máa lọ, bọ̀bọ̀ yìí. Please, leave the road, leave the road, leave the road. Please, what is all this now? Ah, Oga, come back, come back.
Nígbà tó kúrò ní ilé ẹjọ́ nìyẹn. Well, brother, Ọlọ́run rínú o, kò ságbára kan tá a ní láti sà ju pé ká bẹ Ọlọ́run fún ọ lọ. Bó bá jẹ́ wípé sábàbí ni, àsìmọ́ ni, wọ́n mọ̀ọ́mọ̀ ni, Ọlọ́run lẹ́lẹ́sàn. Bó bá wá jẹ́ pé wọ́n lọ jẹ̀bi tí ò hàn sí wa, Ọlọ́run ló ní dáríjìn. Abẹ́lọ́run kọ́lọ́n bá wa dáríjìn ọ́, kọ́lọ́n ó pàṣìṣe rẹ́rẹ́, kọ́lọ́n aláàánú kó wá wà pẹ̀lú ẹ, kó dúró tì ọ́ láti bẹ̀rẹ̀ títí dópin. Òní lọ́ máa kó ń bẹ́ẹ̀ ni o, ọ̀la lọ́ máa kó ń bẹ́ẹ̀ ni o, ọ̀túnla lọ́ máa kó ń bẹ́ẹ̀ ni o, kí nǹkan aburú kankan má ṣe ọ́. Ọlọ́run á máa gbé èèyàn pamọ́ torí àwọn ìdí kan. Wọ́n sọ Ọbáfẹ́mi Awólọ́wọ̀ sẹ́wọ̀n, gbogbo ayé ń pé pé à èèyàn rí báyìí kò yẹ kó lọ ẹ̀wọ̀n. Ọlọ́run ló tọ́jú ẹ̀ síbẹ̀. Òun náà ìbá ti dolóògbé ní January 1, 1966, nígbà tí kùpù wáyé. Inú ẹ̀ ni wọ́n ti pa Ahmadu Bello, Alhaji Tafawa Balewa, inú ẹ̀ ni wọ́n ti gbẹ̀mí Akíntọ́lá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Awólọ́wọ̀ nìkan lórí kó yọ torí pọ́ wà lẹ́wọ̀n, ó lò ọdún 10 nínú ẹ̀wọ̀n. Wọ́n yọ jáde lẹ́wọ̀n, ó wá jọba ńgbà tó dé because ọ̀pá àṣẹ padà bọ́ sọ́wọ́ ẹ̀. Mo nígbàgbọ́ nú Ọlọ́run, ó padà dé, ó wá dé sínú ògo ni.
Whatever tó wù kó gbé ọ lọ, even kó jẹ́ pé ìwọ gangan lọ ṣàṣìṣe, Ọlọ́run á máa dáríjì ni. Bàbá tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ ẹ̀, aláforíjìn bí Ọlọ́run ọba mi ò sí. Bọ́bá wa jẹ́ pé wọ́n mọ̀ọ́mọ̀ ni, wọ́n sẹ̀tì ọ̀bùn ni, já mọ́wọ́ lẹ́rán ká fọwọ́ ti gbọ́ndò. Ọlọ́run nìkan ló lè gbèjà ẹ̀dá ju bí ẹ̀dá gan ṣe rò lọ. Ńlọlọ́run ọba mi fi ń jẹ́ ògbèjà ẹni kẹrù ó boníjà yóò gbèjà ẹ. Ó tún fẹ́ máa sọ pé Ọlọ́run ọ̀ràn tó báyìí, ọ̀sẹ̀ mi díẹ̀, mo sì ní kẹ́ bá ń gbẹ̀san díẹ̀, èmi ọmọ pẹ́ ṣe tó báyìí Ọlọ́run. Bọ́lọ́run ọba mi ti rí nu. So ọpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè, ọba tó dá wa sí. Ọpẹ́ pọ̀ lọ́wọ́ èèyàn tẹ ẹ̀yin èèyàn, ẹ̀yin ẹni bí ẹni, èèyàn bí èèyàn tẹ́ ẹ tó jáde nírú àkókò yìí. Àkàndá ọ̀rọ̀ ti jáde, ẹ̀já gbọ́ nǹkan tó fẹ́ sọ, ẹ̀já wo nǹkan tó fẹ́ ṣe. Àánú Ọlọ́run alààyè ò nífẹ̀ẹ́ nìkọ̀ọ̀kan yín sílẹ̀. Ẹ like, kẹ́ follow page mi lórí Facebook, Àkàndá ọ̀rọ̀ àbí Awikonko TV, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Ẹwà Èdè Yorùbá TV, níbi tá a ti ń ka àwọn àyọkà lọ́lọ́kan ọ̀jọ̀ kan. Òwe Yorùbá TV, níbi tá a ti ń sọ àwọn ìṣẹ̀lẹ̀ tó dìtàn, ìtàn tó yí padà tó dòwe. Oríkì Yorùbá TV, níbi tẹ́ ti máa bóríkì orílẹ̀ yín pàdé. Comedy Magic TV àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ wá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp nìkan, ẹ má pè mí o. Ẹ send message sí mi lórí WhatsApp, +2349048519362, +23489048519362, +2349048519362. Oorun ayọ̀ lásùn o, àti bọ́sàárọ̀ ọ̀rẹ́dì. Ẹ jẹ́ n kí pẹ́ kó ojúmọ́ ayọ̀, ojúmọ́ ayọ̀, ojúmọ́ ìdùnnú, ojúmọ́ àlàáfíà, ojúmọ́ ìgbéga. Òun náà ní kọ́mọdé lè gbogbo wa lónìí. Òní lọ́jọ́ Ẹtì, àkùdé Ẹtì kò ní wọ̀rọ̀ yín, kò ní wọṣẹ́ yín lágbára Ọlọ́run. Gbogbo àgbógbò àdáwọ́lé yín ni yóò máa yọrí sí rere o. Ẹ̀ ní táwọ́ ná, ẹ̀ ní rágó bẹ́ẹ̀ lẹ̀ ní tọrọ jẹ, ẹ̀ ní nàkàntànkẹ́ tó rí kan, ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò. Ẹ̀ mọ̀ tọ́ bàpò, ẹ̀ mọ̀ rí mú jáde ní lágbára Ọlọ́run. Ẹ̀ ní gbèsè, ẹ̀ ní gbégbìn, àtìmí àtẹ̀yìn kájọ fa ìkú dẹ́gbẹ́ra. God bless you all. Àánú Ọlọ́run alààyè ò ní fi gbogbo wa sílẹ̀. Ó dàbọ̀.
Awikonko Broadcasting Tutorial. We are citadel of learning. Tó bá fẹ́ kọ́ bá ṣe ń gbóhùn sáfẹ́fẹ́. Production, presentation, technical and marketing. Awikonko Broadcasting Tutorial. Ilé Ifẹ̀, ìpínlẹ̀ Ọ̀ṣun ló wà o.
Oh yes, you cannot afford to be a mediocre as a broadcaster. Not so good, not so bad. Pèdèpèdè gbọ́dọ̀ gbógede kó gbólóhùn kó ní àgbékalẹ̀ tó nítumọ̀ tó jẹ tí ń gbèsè láì mọ̀mú lòmú fòlòlò fọ́ọ̀n tó bá yá. Ló fi yẹ kó o gba fọ́ọ̀mù báyìí láti kọ́ bá a ṣe ń ṣe ní Awikonko Broadcasting Tutorial, Ilé Ifẹ̀, ìpínlẹ̀ Ọ̀ṣun. Níbi tí wàá ti kẹ́kọ̀ọ́ gba ìmọ̀ ìjìnlẹ̀ tó kún rẹ́rẹ́. Bá a ṣe ń gbọ́rọ̀ kalẹ̀ látẹnu àwọn ọ̀jẹ̀mí pèdèpèdè lórí rédíò àti tẹlifíṣọ̀n. Adequate equipment for radio and TV programs in a permanent classroom and studio. Bá a ṣe ń ṣe dé bẹ́ẹ̀ la nílé gbígbé boarding fáwọn tó fẹ́ bẹ́ẹ̀. Bóyá kì í ṣe Ifẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ń gbé. Kò sí yọnu, ìrọ̀rùn ló bá dé o. Àwọn akọ́ṣẹ́mọṣẹ́ olùkọ́ máa kọ́ ẹ bá a ṣe ń lo console, technicality, productions, presentation and marketing. Tó o bá ti wá pegedé lẹ́yìn tó o bá parí, Awikonko Broadcasting Tutorial ló tún máa recommend yẹ fún rédíò tàbí television station tó ń fẹ́ ẹ̀bùn rẹ̀. For you to be outstanding, enroll today at Awikonko Broadcasting Tutorial, Ilé Ifẹ̀, Ọ̀ṣun State, and become a professional in no time.
Ẹ kàn sí i lórí WhatsApp +2347014285276, lórí email awikonkobroadcastingtutorial@gmail.com.
₦10,000 péré ni wàá fi gba fọ́ọ̀mù wọlé. Láàrin oṣù 3 sí 6, ẹ̀bùn yẹn máa hàn dé. Ìwọ náà máa di gbajúgbajà láwùjọ agbóhùnsáfẹ́fẹ́. Gbà bẹ́ẹ̀.
Awikonko Broadcasting Tutorial, Ilé Ifẹ̀, ìpínlẹ̀ Ọ̀ṣun ló wà o.